One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́, èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá, èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀rí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri.
A kí yín o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún ni, tó fi wọ orílẹ̀-èdè Brazil dé Canada, tó fi wá sí Europe, lọ sí Asia, tó fi padà wá sí ilẹ̀ Áfíríkà níbí. Gbogbo yín pátá la kí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran ọmọ Yorùbá, gbogbo yín la kí. Àkókò lólódì ẹnì kọ̀ọ̀kan. Ẹ rí i pé funfun lẹyẹ ń ṣu tí ìjọ mímọ́ la bá délé ní, torí pé kí ni, ìjọ tó máa ń lépa òtítọ́ ni, ìjọ tó mọ̀ nípa òtítọ́ ni, tó dẹ̀ ń sọ nípa òtítọ́. Ìyẹn kọ́, ibẹ̀ kọ́ mò ń lọ. Ọmọ ìjọ mímọ́ gidi, original Cele lè mi. Ẹ wá yẹ ká lọ sí kùnkùndùn tá a torí ẹ̀ wá lásìkò yìí. Gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń wò mí, ẹ má rò pé mi ni mo fẹ́ wá sọ̀rọ̀ o, àtàtà tótó tí mo máa ń ṣe gbogbo ìgbà, rárá o. Àwọn tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ lónìí, àwọn tí Ọlọ́run ń gbà fún, àwọn tí Ọlọ́run ń lò, àwọn tọ́lọ́run ń fi iṣẹ́ rán, àwọn tí wọ́n ti ń rí àsọtẹ́lẹ̀ nípa tó ń bọ̀ wá ṣẹlẹ̀, àwọn ni alórí ọ̀fẹ́ láti gbé wá. Ọlọ́run wá tún dá mi lọ́lá lọ́nà méjì. N tó yẹ kí n ṣe lọ́nà méjì, Ọlọ́run bá mi ṣe lọ́nà kan, fi rọ̀ mí lọ́rùn. Àwọn àgbààgbà ọmọ Yorùbá méjì tí wọ́n dẹ̀ tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó ń jẹ́ wòlíì Ọlọ́run alààyè, àwọn ni mo fẹ́ gbà lálejò lénìí. Ẹ wá jẹ́ ká gbọ́ tẹnu wọn. Ṣé báwa là ń pariwo wípé àwọn onígbàgbọ́ ò sọ̀rọ̀? Orin tá à ń play lọ́lẹ́ẹ̀kan tí bá play ẹ̀dẹ́ level kan, ó ní wọ́n ń pọmọ Yorùbá o, gbogbo àwọn onígbàgbọ́ dákẹ́. Ó ní bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ò bá ṣe, wọ́n á pa kísà sí gbogbo yín o. Wọ́n á pa kísà sí gbogbo yín kẹ̀, wọ́n á pa yátì sí gbogbo yín o. Lẹ́nìí, àwọn àlejò mi, àwọn àlejò tí mo ní lẹ́nìí, òun lẹni tí gbogbo yín nífẹ̀ẹ́ tẹ́ máa ń fẹ́ gbọ́ nípa wọn. Àwọn ni bàbá wa Prophet MKO ti bẹ̀ tán. Okay. MKO ti bẹ̀ tán, bàbá tó jẹ́ pé gbogbo prophecy tó bá sọ, ó máa ń rí bẹ́ẹ̀ ni, torí pé kí ni, ọ̀tọ̀ ni ẹni tọ́lọ́run pè, ọ̀tọ̀ lọ́ni tọ́lọ́run ò pè tó pera ẹ̀. Lẹ́yìn bàbá yẹn, wọ́n tún wá ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ wọn tó tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run alààyè. Àwọn ni bàbá wa Prophet Akíngbùlúgbé. Àwọn méjèèjì yẹn, ẹ lọ wádìí wọn dáadáa, ẹ rí i pé Ọlọ́run dìídì ń gbà fún wọn, Ọlọ́run ń lò wọ́n ni. Máa gbé wọn wọlé sẹ́yìn. Ẹ jẹ́ kán bá wa set iṣẹ́ yẹn, ẹ jẹ́ kán bá wa set ẹ̀. Tó bá ti set kinní yẹn sì máa gbé wọn wọlé. Wọ́n á pa ṣégè sí gbogbo yìí o. Wọ́n pa ọmọ Yorùbá, ọba wa dákẹ́. Wọ́n gbàgbé Àfọ̀njá ní ìlú Ìlọrin. Tí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè ní wọgbó. Àgbà tí yóò kẹ́hùn sọ̀rọ̀ akẹ́tàn sáré. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Fúlàní ní plan, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín náà sọ. Yes, ẹ jẹ́ ká gbé àwọn bàbá wa yìí wọlé torí pé àròjọ musolókun, time is not in our side, so time na money. Ẹ o, ẹ jẹ́ ká gbé wọn wọlé láì fi àkókò wa ṣòfò. Mo lérò pé àwọn bàbá mi, ṣé ká gbé yín wọlé bẹ́ẹ̀ yẹn, bàbá? Ẹ bá wa pín prógrámù, ẹ jẹ́ kó rìn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lénìí. Ìjọ mímọ́ látọ̀run wá. Ok, wọ́n ti ṣetán, ẹ jẹ́ ká gbé wọn wọlé láì fi àkókò ṣòfò.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó fún wa lórí ọ̀fẹ́ láti wà títí di àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Á dẹ̀ kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i, a kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí mo ṣe kí yín lẹ́ẹ̀kan. Èmi lọ́lọ́run dá lọ́lá, èmi lọ́lọ́run pọ́nlé. Bàbá mi tí mo fẹ́ dìídì bá sọ̀rọ̀, tí mo fẹ́ gbọ́rọ̀ ẹnu wọn, Ọlọ́run tún wá fi míì, ó tún wá fi kẹ́ mi. Ayọ̀ mi wá di méjì, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Ọmọlúkà creative.
Tẹ́ bá wo ojú fọ́nrán yìí, ẹ rí i pé mo ní àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè méjì lórí fọ́nrán yìí. Àwọn méjèèjì yìí, mo láyọ̀ láti sọ fún yín, ó gba ẹnu mi láti sọ fún yín pé àwa mọ̀ lótìtọ́ àtòdodo pé ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè ni wọ́n. Kì í ṣe torí pé bóyá a kàn fẹ́ sọ̀rọ̀, a sọ nítorí pé a fẹ́ sọ̀rọ̀, nítorí ń tá a mọ̀ ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. A ní àkókò, a máa tètè kọlu agbami ètò. Bàbá mi tí ẹ̀ ń wò yìí, mi ò nídìí àti máa sọ fún yẹn, ti mọ̀ wọ́n. Tẹ bá ń gbọ́ Prophet MKO Tibẹ̀tán, ẹ wọ́n òṣòro mọ̀, ìlú mọ̀ọ́ká ni wọ́n. Àwọn kan prophecy kan ni, torí tó bá ti sọ bẹ́ẹ̀ ló máa ń rí. Bàbá, mo kí yín sà, ẹ káàbọ̀. Gbogbo ọmọ Yorùbá dẹ̀ kí yín, ẹ káàbọ̀, ẹ ṣeun. Tẹ bá wo ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn, ẹ rí bàbá mi kan náà ń bẹ̀ tó jẹ́ bàbá Ọmọlúkà gangan. Àwọn ní bàbá wa Prophet Akíngbùlúgbé. Àwọn náà olùṣọ́ àgùntàn, ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè ni wọ́n. Bàbá mi, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé bàbá mi,
A ní fi ẹ ṣeun, a ní fi àkókò wa ṣòfò torí pé tá bá ní ká máa fà á, a máa pẹ́. Ìdí nìyẹn tá a ṣe máa tètè lọ sí níta bá wá lónìí. Ìbéèrè mi, ọ̀dọ̀ bàbá mi Tibẹ̀tán ló máa kọ́kọ́ lọ. Àwọn ni màá fẹ́ kọ́kọ́ dá mi lóhùn ìbéèrè yìí. Lẹ́ẹ̀kan sí lórúkọ gbogbo ọmọ Yorùbá, mo kí yín. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò kì í ríra mi bí ọmọ Nàìjíríà mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ straight sórí point yẹn. Bàbá wa, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí gbogbo bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí? Báwo lẹ ṣe rí sí? Ẹ̀yin gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè, Ọlọ́run ò fẹ́ burúkú fún wa. Kí lẹ rí sí eléyìí, bàbá mi?
Ẹ ṣé gan olóòtú. Ẹ ṣé gan olóòtú.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣeun.
Nígbà táwọn ọmọ Ísírẹ́lì ń lọ sí ilẹ̀ ìlérí, wọ́n jump a lot of hurdles. Tẹ́ bá wo Genesis 15 from verse 12, ó ní torí pé Abraham ti pàpà bọnú ẹbọ, ó ní àwọn ọmọ wọ̀nyí, we got a suspended sentence in that day, pé they are going to suffer for 430 years. And then on the journey, then when we now go to the middle, in the book of Exodus 1, 6 to 9, Exodus 5, 10 to 11, then Exodus 12, 1 to 5, Exodus 2 and 14, from verse 1 to 16. A ti wà lẹ́nu ọ̀nà, a ti ń lọ. Case wa wà court, a ti ṣe memorandum, a ti ṣe bàbá Akíntóyè wá wà ń bẹ̀, kò sick, à ń gbàdúrà kó lè ṣojú ẹ̀. So automatically, ẹsẹ̀ mẹ́ta la fi dúró. Ibo lòun ń lọ, Nnamdi Kanu àti gbogbo àwọn èèyàn náà ń lọ. Tẹ Yorùbá náà bàbá tó fi sẹ́nu pé àwa náà ń lọ. So gbà tó bá yẹ ìṣẹ́dá ká ṣe meeting, kí ló ń bí ẹ̀yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú? Because 2020, the time 214 ní Nàìjíríà ti expire. Tó bá lóò ríra àsọmọ Nàìjíríà, ó sì ọ̀rọ̀ sọ. Tẹ́mi náà bá ní mi ò ríra mi àsọmọ Nàìjíríà, mi ò sì ọ̀rọ̀ sọ. Nítorí pé question tẹ́ béèrè, a ṣì wà lójú ọ̀nà o. Ọlọ́run bá wa lọ́ra gbogbo àwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tí wọ́n ti ní ọwọ́ àti nǹkan ribiribi tá a ti ṣe pamọ́, bí owó, bí flag, bí gbogbo everything, gbogbo yẹn ti wà in process. A dẹ̀ ti ṣe memorandum. Bàbá Akíntóyè dẹ̀ ní ká lọ ní sùúrù, ká fọkàn balẹ̀. Ọlọ́run Jésù ti dá sí i, àmàdélẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Nítorí pé Olúwa sọ fún wa ní 2022, nígbà tó di kókókókó, ló sọ pé ká fọkàn balẹ̀. By 2024, 23, 24, ó máa kan ọmọ olúwàbí Ọmọ tí ẹnu àbí ló wà lórí oyè lọ́wọ́lọ́wọ́. A gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Kọ́ má látọ̀dọ̀ wa ló ti bẹ́ wá. Bọ́nà ọ̀fẹ́ àjọ ń lọ ni. Bó gbé sí wọn létí pé regional náà ni ká lè máa bá tiwa lọ, àjọ ń lọ náà ni. Ààrẹ nínú wa kò sẹ́ni tó sọnù. A máa débẹ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Tí mo bá tí ò bá sọ̀rọ̀ ń bẹ̀, máa sọ fún yín.
Ẹ ṣeun bàbá mi.
Ọ̀tọ̀ náà wà bẹ́ẹ̀ o, ọ̀nà ìparẹ́ o, ẹ fọkàn balẹ̀ o, ká má jà o, ká má ba kí Gani Adams, Sunday Igboho, Onítìrí, gbogbo wọn pátápátá, wọ́n tẹríba níwájú bàbá Akíntóyè, wọ́n dẹ̀ máa ṣe jẹ́jẹ́. Ìwọ náà blogger, mo ti fẹ́ràn ẹ láti ilẹ̀, so máa ṣe nǹkan tó ń ṣe lọ. Ó pẹ́ ó yá, àdébí tá ń lọ. Obìnrin tó lóyún ni oṣù 9 máa tó pé, nítorí pé ẹni tó bá máa ròyìn ogun kò gbúdọ̀ kó sógun.
Bẹ́ẹ̀ ni.
Ó ń sọ ọmọ olóòkú wa bẹ́ẹ̀ ni o, wọn ò ní sí wa pẹ̀lú òkú wa. Lọ́run á fún wa ṣe. God bless you.
Ẹ ṣé bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí ó, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí. Ẹ kí tó padà lọ sọ́dọ̀ bàbá mi Akíngbùlùgbé, bàbá mi, mo fẹ́ kẹ́ sáré bá wa yànnàná ọ̀rọ̀ yìí. Ó ti pẹ́ tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a mọ̀ nípa wọn tí wọ́n ti ń gbàdúrà fún Nàìjíríà. Bàbá Mósè Orímọládé gbà á ní 1925, 1930, bàbá Ayọ̀ Joseph Babalọlá ó gbé CAC dé, ó gbà á fún Nàìjíríà. Nígbà tó di 1947, Ọ̀ṣọ́fà dé. 1957, Akíndùlérè àbí bàbá tó ní Rìdíìmù náà dé, títí tí tó fi wọ ìgbà àwọn Ìdàwọ́sà gbogbo wọn. Ní àsìkò tá a dẹ̀ wà yìí, a tún ní wọn lóríṣiríṣi tó jẹ́ bíi general overseer lóríṣiríṣi. Wọ́n dẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà lójoojúmọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ níṣẹ́ ló dàbẹ́ ni pé bọ́n ṣe ń gbàdúrà yẹn ní nǹkan bàjẹ́ sí i. Ẹ jọ̀ọ́, ṣé ká sọ pé Ọlọ́run ò gbàdúrà mọ́ ni, àbí kí lẹ lérò pé ó fa eléyìí gangan gangan? Bàbá mi, ẹ yànnà náà bẹ̀ yẹn fún wa, fẹ́ mọ̀ ọ́.
Thank you very much. Ṣe rí, tí nǹkan ò bá bàjẹ́ kò lè dára. Nítorí pé ó nínú ìwé Romans 11, the last three verse, ó ní ta ló ti kọ́ fún rí tí ò rí gbà padà? Ta lọ́lọ́run jẹ lówó rí? Nítorí pé tọ́lọ́run bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló máa rí. Àwọn tó dárúkọ wọ̀nyí ń sìn, nígbà tó ń kọ́ ṣọ́ọ̀ṣì wọn, wọ́n wọnú ayé, ayé wọnú wọn.
Bẹ́ẹ̀ ni.
Then nínú àwọn tájọ ń ṣe káàkiri yìí ń sìn, ẹlòmíì ní artificial general overseer, ẹlòmíì Ọlọ́run kọ́ ló pé òun ló pera ẹ̀. But Ọlọ́run kò sọ pé òun máa ta ẹnì kankan nù, because he said in the book of Ezekiel 33, tó bá kà dé sàlẹ̀, ó sọ fún wa wípé kò sí bá ṣe lè dẹ́ṣẹ̀ tó, tá bá ti wá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun ṣetán láti ṣe kíni, láti fagilé. Nǹkan tó kó bá wa tó pọ̀ jù ni pé a lótìítọ́, then a fẹ́ fọwọ́ ṣiṣẹ́ mọ́, a fẹ́ fọwọ́ ṣiṣẹ́. Yorùbá ò kì í tọrọ owó, Yorùbá ò dẹ̀ kì í bẹ̀, Yorùbá ò kì í tẹ̀. Then alófin ọmọlúwàbí ni wá, ọmọ tínú àbí tí anybody bá ṣẹ̀, tó bá ti fẹjọ́ ẹ̀ lọ àgbálé wọn, ibù tọmọ méje bá wà lọ́wọ́ èèyàn kan, àkọ́bí amárì, ìkejì á tẹ̀lé, bọ̀tí ń sìn gbogbo ẹ̀ náà ti dàrú, ló ti rí jákujáku tí ò tiẹ̀ tí ò ní mínì, but omi tó dàrú ṣá, Ọlọ́run ló lè tutù, because ó sọ fún wa nínú ìwé First King 18, First King 19, ẹ̀rọ tó sọ fún wa nínú ìwé Exodus, Exodus 14, Exodus 16, Exodus 17, ẹ̀rọ tó sọ ní Numbers, Numbers 12, Numbers 14, Numbers 16 and 18, then Numbers 23, níbi tí kẹ́tẹ́kẹ́tẹ́ ti sọ̀rọ̀ bí ènìyàn. So automatically ilẹ̀ ìlérí yẹn a máa débẹ̀. Then gbogbo àwọn pásítọ̀ wọ̀nyí, nítorí pé tó bá ṣe rere, ó yẹ kára yá wọn. Báwọn míì ṣe ń nawọ́ sí gọ́ọ̀mẹ̀ntì náà nawọ́ sí church, wọn ò ìdúró, wọn ò kò rí ti rí, kì í ṣe gbogbo wọn lórí ìrànwọ́ bíi ti tẹ́lẹ̀. Owó ti gba gbogbo làákàyè wọn lọ. Àwọn ẹlòmíì ti fi tipá gbẹrù tí ò kì í ṣe tiwọn, ẹlòmíì pàpà ti dònírọ́, but kò tí ì kọjá.
Wọ́n ti fọ́ lójú.
Kò sí nǹkan tó le tí ò ní dẹ̀rọ̀ tọ́lọ́run lè ṣe, nítorí pé lára àwọn Ísírẹ́lì nínú ìwé Exodus 13 and 14, ó ní Mósè, ìyà tó fẹ́ wá fi wá jẹ yìí, àti kí ni kò tọ́ sí wa. Then at the end of the day, nígbà tí Mósè fẹ́ lọ ṣèrẹ̀wẹ̀sì, nígbà tí wọ́n lọ dá wàhálà lẹ̀ ní Ìbàdàn, ṣe everything, bàbá ti tètè jáde, bàbá Akíntóyè, àwa ọmọ wa ló wà ń bẹ o, a ready láti dà á láàmú o, a mọ̀ nípa eléyìí o, tiwa Yorùbá nation wa kì í ṣe ti jàǹdùkú o. So ìyẹn ti clear air, ó ti fi wá lọ́kàn balẹ̀.
Ìgbòho náà ti tún padà wá, ó ti wá sìnkú ìyá ẹ̀, ó ti ṣe gbogbo ẹ̀, then gbogbo wa, everything ti move on. So automatically, ẹ má mi kàn, Ọlọ́run máa ṣe. Ó ní Olúwa ti mọ ohun tí yóò ṣe. John 6 from 4 to 10. Ó ní báwo la ṣe fẹ́ bọ́ àwọn tó wà nílẹ̀ yìí? Wọ́n béèrè lọ́wọ́ Fílípì. Lẹ́yìn nígbà tó yá, Fílípì ní ká fi mọ́lẹ̀ kán máa lọ lé, kán lọ fowó ara wọn róúnjẹ jẹ. Olúwa sọ fún wọn wípé ó ní Olúwa ti mọ ohun tí yóò ṣe. Ó ní ta ló ní nǹkan tó jọ mọ́ bí oúnjẹ? Oko ní ká padà sí, kí gbígbàjọba wá bá wa nínú oko wa, nínú oko kòkó, oko rọ́bà, oko obì, oko rógbó, ká jẹun ná. Tí a bá ní okùn mí la lè sọ̀rọ̀, la lè sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sì jẹun, ká mú security, ká wọnú gbogbo oko wa lọ, ká lé àkí àwọn ọdẹ wa kán bẹ̀rẹ̀ iṣẹ́, ká Àmọ̀tẹ́kùn kán bẹ̀rẹ̀ iṣẹ́, then gbogbo state police ká bẹ̀rẹ̀, ká má gbèrú ẹnìkan, gbogbo wa ní ká jọ ṣe, àgbájọwọ́pọ̀ ni kí gbogbo wa jọ gbé, ká lè gbé débẹ̀. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo wọn táwọn gómìnà ti ń gbà tipẹ́tipẹ́, security vote, security vote, first class ticket wọ́n fi ń wọ̀ kiri o. Wọ́n ṣòro fẹ̀yìntì. Àwọn gómìnà wa ṣòro fẹ̀yìntì, àwọn ọba wa pàápàá ṣòro fẹ̀yìntì, nítorí orí fẹ́ǹsì náà wà. Wọ́n ṣe ń gbà ń lé náà gbà ń tà bọ̀tọ̀ Olúwa yí wọn lọ́kàn padà. Ṣùgbọ́n àwọn Olúwa bá dá, kò sẹ́ni tó lè yí padà. Tá a bá débi tá a bá ti máa gbọ̀nsẹ̀, ìdí àṣì fòrò àṣì o. God will bless you.
Ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ bàbá mi Akíngbùlùgbé. Bàbá mi, ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ nà sí yín, ìbéèrè yẹn ó ní ṣe pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Kí wá ṣẹlẹ̀ Yorùbá nìkan, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò. Bí Nnamdi Kanu ṣe dìde tó ń jà takuntakun pé àwọn èèyàn òun yìí wọ́n tó orílẹ̀-èdè ṣe, gbogbo téèyàn fi ń jó orílẹ̀-èdè lọ́lọ́run fi kí àwọn. Bẹ́ẹ̀ náà ni bàbá Akíntóyè àtolóyè Sunday Ìgbòho náà dìde ilẹ̀ Yorùbá, táwọn náà ń gbé tí wọ́n ń pariwo. Ṣùgbọ́n a wá ṣe àkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ èèkàn nílùú tí àwọn olóyìnbó pè ní elite, gbogbo wọn pátápátá ni wọ́n káwọ́rọ́ tí wọn ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ń wọlé yìí, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n jí wọn gbé, wọn ò jẹ́ kán lọ sóko, wọn ò dẹ̀ kó oúnjẹ wá, oúnjẹ wọn nílùú, ìyàn mú ìwọ̀nba tó ń kó wá gan ó wọ́n. Àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá wọ́n káwọ́ gbéra, wọn ò sọ̀rọ̀. A ní wọn lóríṣiríṣi, a ní ọ̀pọ̀lọpọ̀ wọn, mi ò fẹ́ máa dárúkọ pé lágbájá àbí lágbájá. Àwọn èèkàn wọ́n wà ń bẹ̀, wọn ò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò. Kí lẹ lérò pé ó fa eléyìí, bàbá mi? Ẹ jẹ́ kí ọmọ Yorùbá kó mọ̀ ọ́, ká lè mọ ibi tá a máa fẹsẹ̀ wá sí.
Ẹ ṣé olóòtú. Bí àwọn ènìyàn bá ti jẹ dòdò, kò sí bó ṣe lè ṣe òdodo mọ́. Ọ̀pọ̀ nínú àwọn tẹ̀sán wọ̀nyí náà ti fi owó dín lẹ́nu. Èmíràn wà tó fẹ́ sòótọ́, ṣùgbọ́n nígbà tó bá pé mo mà ti gbowó, ṣe kò ní lè róòótọ́ ṣe mọ́. That is the bone of contention. Ibi tí ogun, torí pé they believe olódodo olódodo wà, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣe sọ ń sìn. Gbogbo ọmọ Yorùbá lọmọ tí lúwàbí, ọmọlúwàbí ni wá. And you know we fight with intellect. We are filled with intellectual and intellectualism. And wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe, ṣùgbọ́n torí pé they've been involved monetarily one way or the other. Òun ló fà á, even lọ dé olórí ẹ̀sìn. Àwọn olórí ẹ̀sìn tó yẹ kó ṣe bóun láṣẹ làwọn kan ṣẹ̀ṣẹ̀ ń dìde tá ń pariwo yìí. Àwọn kan ṣe kí ni wọ́n kárí sọ́tọ̀ torí bá abẹ́ pẹpẹ ni, nítorí pé wọ́n ṣe kí ni wọ́n ti jẹ dòdò, wọn ò lè sùn.
Wọn ò lè sòdodo mọ́.
Wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn Afẹ́nifẹ́re tàbí Afẹ́nifẹ́bi. There were a lot of secret things tó ń lọ láàrin wọn tó yẹ pé àwọn tó yẹ kó dìde kó gbèjà àwọn kékèké tó ń bọ̀ lẹ́yìn ìjà, àwọn ló máa gbé kékèké, àwọn kékèké tó máa gbé tí ẹ bọ láti fi rúbọ. Àwọn ló ń pa àwọn olùṣọ́ àgùntàn nígbà mìíràn ẹ̀wẹ̀, àwọn pastors, àwọn GOs, àwọn lẹ́rí tó ń ṣe kíni, àwọn ló ń gbé èdè ṣe ọmọ ìjọ tó fi wọ́n bí èdè ṣe àgùntàn èyí tí wọ́n ń fún èyí tí ṣe kíni àwọn ìkookò pajẹ, àwọn ló ń pa èyí tí ṣe àwọn àgùntàn tó fi ń bọ ìkó ara wọn. So àwọn nǹkan wọ̀nyí ó ti bring about disparities, kò sì lè jẹ́ kó ṣe kíni kó sòótọ́, wọn ò lè sòótọ́ mọ́.
And that is it. Kò wá sí bá ṣe lè ṣe é. Orí adé kì í sùtà, kò sí bó ṣe lè rí. Tó bá tákòókò, àwọn alálẹ̀ afọ́hùn wọ́n á sì ṣe kí ni, wọ́n ti orúkọ tí wọ́n ń jẹ́. Mi ò fẹ́ sọ ju bẹ́ẹ̀ lọ. Bíbélì sọ pé ìwọ tó ṣe rere, múra sí rere, àti ìwọ tó ṣèkà náà pẹ̀lú, múra sí ìkà. In the book of Revelation chapter 22 láti 11 lọlẹ̀, ó ní èmi bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti kọ́
Fún kálukú iṣẹ́ ọwọ́ rẹ̀.
bá ṣe rere, bá ṣe rere, ẹ máa ṣe nìṣó. Wọ́n tẹ̀mí mọ̀ ní wípé ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, tẹ́ jẹ́ olódodo, tẹ́ jẹ́ olótìtọ́, ẹ di òtítọ́ yín mú gírí, ẹ má ṣe kíni, ẹ má ṣègbè lórí ètí ṣe nǹkan tí kò tọ́. A ti rí bó ṣe ń rí gbogbo àwọn tó ti gbowó tó ti wá láti dàwárú. Nígbà tí ẹ pè mí, tẹ interview mi nígbà kan rí lọ́dún tó kọjá, mo sọ fún yín, mo ní orúkọ pé òun ló ń pè Dúpẹ́ Onítìrí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tọ́jọ́ fọwọ́sowọ́pọ̀ ńgbà yẹn, ìyẹn tètè gbọ́rọ̀, ó sá padà sẹ́yìn.
Gbọ́rọ̀, ó padà sílé.
Olúwa lòun òun á gbé tírélà láàrin wọn kọjá. Ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn àríjẹ nídìí màdàrú tó sì wà lábẹ́lẹ̀, tó ń ṣe lábẹ́ tí ìròmí wọn tó ń lù lábẹ́ omi, gbogbo wọn máa tẹ́, torí pé either they like it or not, Yoruba nation is a spirit that can never be killed. Biafra nation is a spirit that can never be killed. Gbogbo ẹ̀yin tẹ́ bá lérò pé ẹ lè pa ìran ẹ̀ tọ́ra yín ni, kò possible. Yorùbá nation has come to stay. Nígbà tó bá tó àkókò, every one of us will realize it. Ó ṣe rí nìyẹn.
Ẹ ṣé bàbá mi. Àwọn bàbá wa méjèèjì tí ẹ ń wò, ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, àwọn ní bàbá wa MKO Tibetan àti bàbá mi Akíngbùlúgbé, àwọn wòlíì Ọlọ́run alààyè. Àwọn ní ẹ̀ ń gbóhùn wọn pọ̀ kúkú ń ṣe ẹni tí ẹ mọ̀, òdú ni wọ́n, kì í ṣàìmọ̀ olóko gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mẹ ẹ wá yá mi ní 30 seconds kẹ́ fi wo fídíò yìí, kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, kí lẹ rí sọ sí i. Kò lè pẹ́ mi rárá. Ẹ wo fídíò náà láàrin ìṣẹ́jú kan péré.
Listen.
Mo dẹ̀ wá rí àsíá mẹ́ta.
And I saw three flags.
Ẹ lọ kọ sílẹ̀.
Write it down.
Nàìjíríà máa pé mẹ́ta.
Nigeria will be divided into three. Okay.
Rubbish káìdá. Ẹ lọ kọ́lẹ̀.
Write it down.
Rere lọ́wọ́ jọ́nà jọ́nà wọlé ma họlẹ̀ ma fi ní àìlè sky.
Holy.
Ẹgbọ́n tí ọba ọ̀run wí.
Thus says the Lord.
Tó bá di oṣù kẹwàá, kọkànlá,
The month of October, November,
mímí á mì díẹ̀ ní Nàìjíríà. Á mì, á mì.
there will be a little
Ṣùgbọ́n
Ẹ ṣé bàbá mi. Fídíò tí ẹ wò yìí, mo mọ̀ pé ẹ mọ ìránṣẹ́ Ọlọ́run tó ń sọ̀rọ̀ yìí. Àwọn ní General Evangelist CAC Worldwide, bàbá Ezekiah Ọládèjì. Níbi program kan tí wọ́n ṣe láìpẹ́ tí ò tí ju bí ọ̀sẹ̀ kan sí méjì ni ọ̀rọ̀ yìí ti jẹyọ. Wọ́n rí àsíá, wọ́n láwọn rí amúwọn rí àsíá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pé Nàìjíríà máa pín sọ́nà mẹ́ta, gẹ́gẹ́ bí ẹ̀yin gan ṣe sọ lẹ́ẹ̀kan wípé Ìgbò máa lọ, Yorùbá máa lọ, àwọn Àrèwá náà dúró tiwọn. Ṣùgbọ́n tí mo torí ẹ̀ padà sọ́dọ̀ yín bàbá mi MKO ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí a mọ̀ lórílẹ̀‐èdè yìí tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń rọ́ sí ọ̀dọ̀ wọn, kí ló dé tọ̀pọ̀lọpọ̀ wọn ò sọ̀rọ̀? A dúpẹ́ pé Ọlọ́run ti ń lo ẹ̀yin, ẹ̀yin ń sọ òtítọ́ ọ̀nà tó jẹ́ pé gbogbo ìṣòro, gbogbo ìdààmú tó ń dé bá wa, ebi ká jíyàn gbé tó pín fi máa dé bá ẹ, ti ń jẹ́ ká mọ̀ yìí pé àyàfi tá a bá pín, oníkálukú ṣe tiẹ̀. Bàbá yìí, ìránṣẹ́ Ọlọ́run yìí, General Evangelist Ezekiah Ọládèjì, òun náà tún sọ the same thing. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n lérò lẹ́yìn jù, tí wọ́n dẹ̀ jẹ́ G.O, jẹ́ gbogbo ẹ̀, kí ló dé tí gbogbo wọn tí wọn ò sọ̀rọ̀? Àti pé kí lẹ rí sí ohun tí bàbá wa yìí sọ, bàbá mi MKO?
Thank you very much. Ọ̀rọ̀ tó sọ kì í ṣe tuntun. Ọ̀rọ̀ tó ti wà in process ni.
Kì í ṣe terrible prophecy ló sọ. Ó sọ láti tún rán wa létí. Tẹ bá wo Numbers 16 and 18, ó ní kí ló dé tó fi jẹ́ Mósè nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀? Ìyẹn dẹ̀ wá sọ pé tó bá rẹ́ lómi tó tiẹ̀ tún qualify bí Mósè má bá sọ̀rọ̀. Then ó dẹ̀ tún sọ nínú ìwé Numbers 14 verse 18 to 24. Ó ní wọ́n ṣe ti rí ògo mi tẹ́ ti ṣẹ̀mí lẹ́ẹ̀mẹ́wàá yìí. Ẹ̀yin àgbààgbà yín tó fọwọ́ lẹ́rọ́ tí ò sọ̀rọ̀ yìí. Ó ní kò ní bá wọn délẹ̀ lérí. Kọ́ọ̀sì ti wà bẹ́ẹ̀. Nǹkan tó sọ yẹn ní yíyà yìí, state máa pín. Wọ́n máa pín Ìbàdàn, wọ́n máa pín Ìjẹ̀bú, wọ́n máa pín gbogbo ẹ̀. Ojú ọ̀nà náà la ṣe wà. Ojú ọ̀nà gbogbo ẹlẹ́dùn fi ń dínkòkò mọ́ wa tẹ́lẹ̀. State tó wà nínú ti pọ̀ tó ti ṣẹlẹ̀. Nínú ìjọba yìí la fi mọ̀ pé gbogbo ibi tí Igbo five states of the Igbo land, Igbo region, territory kò tó Ìbàdàn. Àwọn kan tó cover, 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 ó ti ń sílẹ̀ díẹ̀ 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 díẹ̀. So automatically, ó dàgbà tí Awólọ́wọ̀ gbá wa lójú láyé ọjọ́ yẹn. Àwọn school tó wà lérí Ìjẹ̀bú State tó wà ní Ìjẹ̀bú ó pọ̀ jẹ́lé tó wà ní Èkìtì àti Oǹdó níbi tí kòkó ti ń jáde wá àti Ìlọrin. So gbogbo èlò àṣírí tú ọ̀tẹ́ lẹ́yìn kì í ṣe vision tuntun. Àwọn èèyàn tẹ̀lé wọn, èrò pọ̀ wọn ni wọ́n ṣe kì í ṣe ara kan tọ́lọ́run fẹ́ fi mú wa lọ bí tá ń lọ o. Torí ẹni tí ò bá ní bá wa lọ, kò sí bó ṣe lè kẹ́rù dání, ó sì máa ṣubú náà ni. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe màdàrú lẹ́yìn wa, gbogbo ẹ̀, gbogbo olúkúlùkù ló máa gbàdájọ́. Because ó sọ ní Lamentation 3, Lamentation 4 and 5. Ó sọ wípé ní 5, Lamentation 5, 6, 7, 8. Ó ní ẹnu kìnìún lówó wà. Dẹ́dẹ̀dẹ̀ rántí ìgbà tó ń pa òwò tó ń ṣòfin nínú ìwé Daniel 1 verse 8, then Daniel 5, Daniel 6, Daniel 7, then Daniel 10. Ìyẹn ló le jù. Ó béèrè wípé ó ní Daniel, ó ní nǹkan tó béèrè láti ìjẹta, ó lóun ti approve ẹ̀. Ó ní balógun Pásíà ni ò jẹ́ kó tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó ní continue, a máa yọ wọ́n kúrò nísìn kọ́ráyè dọ́dọ̀ ẹ̀. Sóbi tí ọ̀rọ̀ ń lọ nìyẹn, fọkànbalẹ̀. Lẹ́yìn onísùúrù lọ́lọ́run pé o sùúrù ní.
Ọlọ́run wà. Ẹ ṣé, ẹ ṣé tó ẹ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfà ọ̀nà fún ni ò jẹ́. Bàbá mi Akínbùlùgbé, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ sí eléyìí ní kọ́mọ́kébé káfí yẹn máa ṣe ìlọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wo bí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé ìwọ̀nba àwọn tó sì ń pariwo tí wọ́n ń kéde nípa Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́, àìgbọ́ra ẹni yé díẹ̀díẹ̀ ó wà ń bẹ̀, bóyá láàrin bàbá Akíntóyè àtàwọn àgbààgbà kan, àbí láàrin olóyè àtàwọn kọ̀ọ̀kan náà, bí olóyè àtolóyè Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ ṣé.
Kí wá làmọ̀ràn tẹ́ ẹ ní fún gbogbo àwa tá a gbàgbọ́ nínú ìrìn àjò yìí, tá a dẹ̀ ń polongo ẹ̀, tá a dẹ̀ ń rìn nínú ẹ̀? Kí làmọ̀ràn yín fún wọn gẹ́gẹ́ bí bàbá àti ìránṣẹ́ Ọlọ́run alààyè? Bàbá mi ti bẹ̀ tẹ́yìn náà lè sọ ní, ẹ̀yin náà lè dá sí tán bá ti sọ̀rọ̀ tán.
Ẹ ṣé. Mo appreciate irú àwọn ìbẹ̀rẹ̀ tí ẹ bẹ̀rẹ̀ yẹn ní ti fọ́nrán Táíwò ẹ̀gbọ́n mi ti yànnàná ẹ̀. Tẹ bá rántí pé mo sọ fún yín pé ní August 7th, 2019, Ọlọ́run sọ pé òun fẹ́ pín Nàìjíríà sí ọ̀nà mẹ́rin. And so tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí, kò sóhun tó máa yí padà. Nígbà tí àwọn ìran wọ̀nyí ṣẹ̀ tó wá ń wáyé sí, wọ́n fi rán wa létí kí ẹ̀mí àtiwọ́n ta dúró, ká dúró dáadáa, ká má bàa ṣubú. Lórúkọ Jésù, a ò ní ṣubú. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, to finalize the whole thing, ṣe rí, a ò lè ṣe é kí ìjà má wà. Ṣé tẹ̀ fún àwọn Fúlàní la fẹ́ sọ pa ẹ̀ ni? Ṣé ti èdè àwọn Fúlàní la fẹ́ sọ pa ẹ̀ ni? Àwọn náà ń lọ ṣoògùn, àwọn náà lọ ń ṣoògùn in order to tú wa ká láti yà wá nípa kéde wa má yẹra wa. Kì í ṣe kèké ìpẹ́ arólẹ̀, ìyẹn ti ṣẹ́ for long. Èmi àti ẹ̀yin sìn ló wá kù ká kóra wa mọ́ra, ká mọ́ra wa bí kíni, bí èyí tí ṣe ọmọ ìyá, ọmọ bàbá, kí a má jẹ́ kí èdè àìyedè kó.
Wà ní wa débi pé ó máa yẹ wá nípa àwa nílé débi tá à ń lọ. Nígbà tí ìmọ̀ wa ò bá ṣe nǹkan mọ́, ó ṣe kí ni, ó tán nìyẹn. So a ò ní sí lára àwọn tí èṣù máa lò tàbí tó máa gbìnà ìyá láti ṣe kí ni, láti dá lágara. Èmi àti ẹ̀yin gbọ́dọ̀ máa fi ayọ̀ sá eré ìje wa pé a ó fi ayọ̀ fa omi jáde nínú kànga ìgbàlà náà.
Bẹ́ẹ̀ni.
So èmi àtẹ̀yin ló máa sojú ẹ̀. Àwọn lẹ́gbọ́n mi sọ lẹ́kọ̀ọ́ yẹn, àwọn tí ò ní bá wa débẹ̀, wọ́n wà bẹ́ẹ̀. So kò sọ́gbọ́n ẹ̀, irú ẹ̀ máa wáyé. Ṣùgbọ́n ẹ lọ fi ìdẹ́nu, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ tòótọ́, ẹ lọ sí kíni, ẹ lọ fi ìdẹ́nu kẹ́sì mẹ́dọ̀, ẹ má wo nǹkan, ẹ má wariwo ọjà. Ibi tẹ̀ ń lọ gangan ni kẹ́ ẹ máa mórílé kẹ̀dẹ̀ dojúkọ, kí ẹ sì máa gbàdúrà lórí ẹ̀. Kò sóhun tàdúrà rẹ̀ ṣe lórúkọ Jésù Kristi, àdúrà wa gbà, a ó jọ jùmọ̀ délẹ̀ rí. Nígbà tí a ó débẹ̀, wọn ò ní fi ẹ̀jẹ̀ èmi àti rẹ, wọn ò ní fi ṣe ètùtù fún ìlú Jésù.
Àmín, àmín. Ẹ ṣeun bàbá mi MKO. Ẹ fún gbogbo ọmọ Yorùbá náà, ẹ fún wọn lámọ̀ràn, ẹ fún wọn ní àmọ̀ràn ká lè kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀.
Àmọ̀ràn tí mo fẹ́ fún wa ni pé ká fẹ́ràn ara wa. 1 Corinthians 13 verse 13. Only God created three major things: faith, love, and hope. Gbogbo nǹkan tá a ní ìdí ló ti wà nínú ẹsẹ̀ Bíbélì yẹn. Pẹ̀lú lágbára Ọlọ́run, àní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ìgbò ò ní pẹ̀lú, Haúsá ò ní pẹ̀lú, torí àfìjà bẹ̀rẹ̀, àní fìjà parí ẹ̀.
Àmín. Àmín. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀.
Jésù Olúwa.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ bàbá mi. Lágbára Ọlọ́run, a lérò pé tó bá ní tó tún rú wa lójú, tá a bá tún kàn sí yín, ẹ máa dá wa lóhùn, bàbá mi.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Thank you very much.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun ṣeun.
Ẹ kú ètò.
Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bó ṣe rí náà lẹ ti gbọ́ yẹn o. Àwa là ń sọ yìí pé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tó bá jẹ́ lótìtọ́ àti òdodo lẹ ní Ọlọ́run tẹ́ ẹ̀ sìn, ẹ̀yin náà ẹ bẹ Ọlọ́run yín, ẹ gbàdúrà sọ́lọ́run kọ́lọ́run kó fi òtítọ́ hàn yín nípa ìrìn àjò Nàìjíríà. Ṣé Nàìjíríà ṣe ń tí Ọlọ́run yọ́nú sí ni? Ṣé ń tọ́lọ́run fẹ́ ni? Ó dẹ̀ ti wáyé, ó ti wáyé, kò sí ní ta fẹ́ ṣe. Bàbá yẹn ní àfìjà bẹ̀rẹ̀, àní fìjà parí, òótọ́ ni. Ṣùgbọ́n tó bá gbéjà wá, àájà o. Ẹnìkan ò lè gbéjà wá kó fẹ́ gé wa lọ́rùn kébi. Tó bá ju àdá sí mi, tó bá débì kan lára mi tí ò tí ì jẹ́ kó rí mi jábọ́, èmi náà ju tèmi sí o. Tó bá jọ̀rùn ẹ̀ ló bá ó bá náà nìyẹn. Torí títí ẹ̀ náà bá bá mi lọ́rùn, tó bá gé sọnù, ó gé náà nìyẹn. Kò sí ẹjọ́ níbẹ̀, kò sí ẹpẹ̀lẹ́ nú ẹ̀, ó tẹni tó kú ti kú, tí ẹ̀ dẹ̀ ti tán nìyẹn. So tó bá gbéjà wá, àwa náà á gbéjà kojú wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ gbàgbọ́ wípé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, Yorùbá nation máa dúró. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, lórúkọ Jésù, á dúró. Yorùbá nation á dúró láṣẹ Ọlọ́run ò, á dúró, á dúró. Ee, Yorùbá nation á dúró, Yorùbá nation máa dúró. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi Prophet Akíngbùlùgbé, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi MKO Tibẹ̀tán. Agbára Ọlọ́run, àmì òróró náà kò ní gbẹ ẹ. Iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí, iwájú lẹ́ẹ̀mọ́ lọ bàbá mi, ẹ̀ ní jábọ́ láéláé. Ẹ ṣeun ṣeun ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ó yá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kíákíá, má jò pẹ́. Ìbùkún, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ìbùkún ni mo sọ, ìbùkún, blessing. God bless Yorùbá nation. Ó yá, kọ́ kọ́ kọ́, má jò pẹ́. Kọ́ God bless Yorùbá nation.